Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tí ń ṣe aṣojú fún orílẹ̀-èdè Saudi Arabia ni ó ti sọ di mímọ̀ wípé àwọn yóò ṣe àtìlẹ́yìn fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn olùgbé kan ní ìpínlẹ̀ Taraba ni wọ́n ti pariwo sókè látàrí bí owó omi inú ọ̀rá, ìyẹn pure water, ṣe gbé owó lérí. Àwọn Fúlàní ni wọ́n ti sọ̀rọ̀ sókè wípé àwọn kò lọ́wọ́ sí ìkọlù èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Kebbi. Bákan náà ni àwọn olùwọ́de kan tínú bí ni wọ́n ti ṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ LASTMA àti ọlọ́pàá látàrí bí wọ́n ṣe ṣe okùnfà bí ikú arákùnrin kan ṣe wáyé. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ikọ̀ ọmọ ológun torílẹ̀-èdè US ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn yóò ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ààbò. Lẹ́ka ìròyìn eré ìdárayá, balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles William Troost Ekong ló ti ṣe àlàyé ìdí tí òun fi yan orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Ògúnyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe alákòóso àgbà àti ọmọọba ti orílẹ̀-èdè Saudi Arabia, ọmọọba Mohammed bin Salman, ni ó ti fi dá ààrẹ Bọ́lá Ahmed Tinubu lójú wípé orílẹ̀-èdè rẹ̀ yóò máa ṣe àtìlẹ́yìn fún orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ètò ọrọ̀ ajé àti àwọn àtúnṣe tó nílò lápapẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ eléyìí síta láti ọwọ́ ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà wípé àwọn aráabí yìí tí wọ́n jẹ́ ọ̀kan gbòógì ní orílẹ̀-èdè náà ni wọ́n ti fi dá ààrẹ Bọ́lá Ahmed Tinubu lójú níbi ìpàdé wọn èyí tí wọ́n ṣe lọ́jọ́ Ajé ní ìlú Riyadh. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ọmọ ọba yìí ló tún gbóríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí àwọn àtúnṣe lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tó ti ṣe lẹ́ka ti ètò ọrọ̀ ajé lórílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí ó sọ di mímọ̀ wípé àwọn àtúnṣe yìí ni àwọn náà gbé ṣe ní orílẹ̀-èdè Saudi Arabia láti rí i pé ètò ọrọ̀ ajé àwọn ń lọ síwájú, ìdàgbàsókè náà bá orílẹ̀-èdè náà. Nínú ọ̀rọ̀ ọmọọba yìí àti alákòóso àgbà lórílẹ̀-èdè Saudi Arabia ló ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa ṣe kóríyá fún orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, àwọn kò ní dẹ̀yìn lórílẹ̀-èdè Nàìjíríà nípa ti ètò ọrọ̀ ajé, pàápàá jùlọ lẹ́ka ètò epo àti afẹ́fẹ́ gáàsì tó fi mọ́ ètò ọ̀gbìn àti àwọn nǹkan mìíràn láti rí i pé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ó ń gúnkè sí lójoojúmọ́. Àwọn olùgbé agbègbè Jalingo tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Taraba ni wọ́n ti ké sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ìjọba ìpínlẹ̀ náà wípé kí wọ́n tètè wá nǹkan ṣe sí bí ọ̀rọ̀ owó omi inú ọ̀rá, ìyẹn sachet water, ṣe gbé owó léré ní agbègbè náà. Wọ́n ní owó omi inú ọ̀rá yìí ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti sún sókè sí náírà 50 ẹyọkan tí wọ́n yóò máa tà fún àwọn ará ìlú. Àwọn olùgbé yìí ni wọ́n ti wá sọ di mímọ̀ pé irú eléyìí kò lè mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ náà, àti wípé kò bójúmu bí owó omi inú ọ̀rá yìí ṣe gùnkè sí, èyí tí wọ́n fi fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àwọn orílẹ̀-èdè tó súnmọ́ wọn bíi Adamawa, Gombe, wípé níbẹ̀ ni wọ́n sì ń ta omi inú ọ̀rá sachet water yìí ní ₦20 ní apá bẹ̀ sí èyí tí wọ́n gbé dé ní ìpínlẹ̀ Jalingo níbi tí wọ́n ti ń tà á ní ₦50. Wọ́n wá sọ di mímọ̀ wípé àwọn ké gbàjarè eléyìí sí ìjọba ìpínlẹ̀ náà láti tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kí wọ́n ṣe iṣẹ́ ìwádìí lórí àwọn ilé-iṣẹ́ tí wọ́n ń pèsè omi inú ọ̀rá yìí látàrí bí wọ́n ṣe fẹ́ ṣe wọn léegun ẹ̀yìn pẹ̀lú owó tí wọ́n gbé lé orí omi inú ọ̀rá yìí. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló tún máa dákún ìṣòro bí àwọn nǹkan ṣe wọ́n gógó ní ìpínlẹ̀ náà àti lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn olùgbé náà ti ṣe sọ di mímọ̀ pé òun ò mọ ìdí pàtàkì tí wọ́n ṣe fi owó kún owó omi inú ọ̀rá yìí. Ní báyìí ni wọ́n fi wá rọ ìjọba ìpínlẹ̀ náà láti tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ náà.
Ẹgbẹ́ Miyetti Allah MACBAN ti ẹ̀ka ìpínlẹ̀ Kebbi ni wọ́n ti jìnnà réré sí ọ̀rọ̀ ìkọlù èyí tí ó wáyé ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí àwọn eléyìí tí ṣe jẹ́ ara àwọn Fúlàní ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn náà bu ẹnu àtẹ́ lu bí wọ́n ṣe ṣe ikú pa àwọn Fúlàní mẹ́fà tí wọ́n sì bà ibùgbé wọn jẹ́ nípa ti ìkọlù yìí tí wọ́n ṣe padà sí wọn lórí wípé wọ́n fura sí pé àwọn Fúlàní wọ̀nyí ni wọ́n lọ́wọ́ sí ìkọlù yìí tó wáyé ní ìpínlẹ̀ Kebbi náà. Àwọn aráabí yìí tí wọ́n wà lábẹ́ òrùlé Fúlàní ni wọ́n ti wá sọ di mímọ̀ wípé kò sí lára Fúlàní kan èyí tí ó lọ́wọ́ sí ìkọlù náà èyí tí ó wáyé lọ́jọ́ Ẹtì Friday tí ó kọjá. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí ó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ ti àwọn Fúlàní náà, Abubakar Lamido, nínú àtẹ̀jáde níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé àwọn kò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn Lakurawa, àwọn agbésùmọ̀mí tuntun tí wọ́n da omi àlàáfíà ìlú rú. Ó ní ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti gbé ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí yìí fúnra wọn nígbà tí wọ́n sọ wípé àwọn Fúlàní ni wọ́n ń ṣe agbátẹrù àwọn aráabí yìí. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú ní pé ẹgbẹ́ náà ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn ní pé kí wọ́n ṣe ìrànlọ́wọ́ fún àwọn lórí ọ̀rọ̀ àwọn Fúlàní tí wọ́n ṣe ìkọlù sí, tí wọ́n sì sọ di mímọ̀ pé àwọn ti pàdánù ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ látàrí ìṣẹ̀lẹ̀ èyí tí ó wáyé yìí. Bákan náà ni wọ́n rọ ìjọba ìpínlẹ̀ náà láti tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kí wọ́n ṣe iṣẹ́ ìwádìí kí ọwọ́ lè bá àwọn tó yẹ kí wọ́n fi imú kó ata òfin. Àwọn èrò tí inú bí ní apá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe ìkọlù sí ẹni ọ̀kan lára àwọn òṣìṣẹ́ àjọ LASTMA àti àwọn ikọ̀ ọlọ́pàá ní agbègbè Abúlé Ẹ̀gbá tí wọ́n pè ní Super Area látàrí bí wọ́n ṣe ṣe okùnfà bí ikú ṣe pa arákùnrin kan tó jẹ́ ọlọ́kadà. Gẹ́gẹ́ bí àwọn olùwọ́de náà ti ṣe nàka ẹ̀sùn sí òṣìṣẹ́ àjọ LASTMA àti ọlọ́pàá kan ní pé àwọn méjèèjì yìí ni wọ́n fi ọ̀rọ̀ de arákùnrin náà mọ́lẹ̀ lẹ́yìn tí arákùnrin náà jẹ̀bi òfin ojú pópó nígbà tí ó lọ gba ojú ọ̀nà ti BRT. Wọn níbi tí wọ́n ti ń bá arákùnrin fà á ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn fẹ́ gba 100,000 lọ́wọ́ rẹ̀ tí ó sì bẹ̀ wọ́n sí 70,000. Wọn níbi tí wọ́n ti ń fa ọ̀rọ̀ yìí ni ọkọ̀ kan ti ń ṣe bẹ́ẹ̀ ni ó ti ń yàbọ̀ tí ó sì ṣe ikú pa ọkùnrin yìí tí àbúrò rẹ̀ tí ó gbé sẹ́yìn náà sì fi ara pa kí wọ́n tó gbé lọ sí ilé ìwòsàn tí ẹnikẹ́ni kò mọ̀. Gẹ́gẹ́ bí àwọn oṣojú mi kòró ṣe sọ di mímọ̀ wípé àwọn kò ní gbà nítorí àwọn òṣìṣẹ́ àjọ LASTMA àti ọlọ́pàá ni wọ́n ṣe okùnfà ikú arákùnrin náà. Eléyìí ló mú wọn kí wọ́n gbé igi dínà tí wọ́n sì ń pariwo ní pé àwọn yóò gba ẹ̀san torí àwọn LASTMA àti àwọn ọlọ́pàá ni wọ́n ṣe okùnfà ikú arákùnrin náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ẹ̀ka tí ń ṣe ológun ti orílẹ̀-èdè United States of America ní ti ilẹ̀ adúláwọ̀, ìyẹn AFRICOM, ọ̀gágun Michael Langley, òun ni ó ti ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ ààbò ti orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Àbújá lọ́jọ́rú òní, níbi tó ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú olórí àwọn òṣìṣẹ́ ààbò ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Christopher Musa. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ jíròrò pọ̀ nípa bí wọ́n ṣe fẹ́ gbógun ti ìṣòro tí ń kojú orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ètò ààbò àti ní ilẹ̀ adúláwọ̀ lápapọ̀. Ẹni tí ń ṣe ọ̀gágun Tukur Gusau, ẹni tí ń ṣe adarí fún ọ̀rọ̀ ìròyìn nípa ti ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, ló fi ìdí àbẹ̀wò náà múlẹ̀ nígbà tó sọ di mímọ̀ wípé Langley yìí ni ó kọ̀ wọ́n rìn pẹ̀lú ẹni tí ń ṣe aṣojú orílẹ̀-èdè US wá sí orílẹ̀-èdè Nàìjíríà, Richard Mills. Níbẹ̀ ni ẹni tí ń ṣe Langley yìí ti gbóríyìn fún orílẹ̀-èdè Nàìjíríà nípa ọ̀nà tí wọ́n ń gbà láti tako ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ pé eléyìí náà yóò ṣe díẹ̀ lára ọ̀nà tí wọ́n ń gbà gbógun ti ìwà agbésùmọ̀mí àti ọ̀rọ̀ ètò ààbò tó ti fẹ́ gbẹ́wọ́n gbọ̀nà lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀gágun Musa wá fi èròǹgbà ìdùnnú rẹ̀ hàn fún àtìlẹ́yìn tí àjọ AFRICOM yìí tí wọ́n ṣe ìlérí rẹ̀, tó sì sọ di mímọ̀ pé àwọn náà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà yóò máa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè mìíràn ní ilẹ̀ adúláwọ̀ láti wá ọ̀nà àbáyọ sí ètò ààbò.
Lẹ́ka ìròyìn eré ìdárayá, balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles William Troost-Ekong ló ti ṣe àlàyé ìdí tí òun fi yan orílẹ̀-èdè Nàìjíríà láàyò tí òun fi kọ orílẹ̀-èdè Netherlands sílẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé a bí sí ìlú kan tí wọ́n pè ní Haarlem ní orílẹ̀-èdè Netherlands, ṣùgbọ́n agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn yìí ó yan orílẹ̀-èdè Nàìjíríà láàyò láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ibi tí bàbá rẹ̀ ti wá. Ó wá sọ di mímọ̀ sí ìwájú pé òun ṣe ìpinnu yìí lẹ́yìn tí òun láǹfààní láti bá ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles àná, ẹni tó ti di olóògbé Stephen Keshi, sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wípé òun nílò rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ó ní láti ìgbà náà ni òun ti ṣe ìpinnu lọ́kàn òun wípé òun yóò máa ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé ìdí tí òun ṣe yan Nàìjíríà ṣáájú orílẹ̀-èdè Netherlands ni wípé gbogbo ohun tí wọ́n ń ṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tó sì bá ọ̀rọ̀ tí Stephen Keshi bá òun sọ ni òun fi gbà tí ìpinnu láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Alákòóso àgbà lórílẹ̀‐èdè Saudi Arabia ni wọ́n ti ṣe ìlérí àtìlẹ́yìn fún ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ará ìlú ní ìpínlẹ̀ Taraba ni wọ́n ti sọ di mímọ̀ wípé bí wọ́n ṣe gbé owó lé omi inú ọ̀rá ni ó fẹ́ ṣẹ́ àwọn lẹ́gbọ̀n yìí. Àwọn Fúlàní ti ké gbàjarè sókè wípé àwọn kò mọ̀ kankan nípa ti ìkọlù tí ó wáyé ní ìpínlẹ̀ Kebbi. Àwọn olùwọ́de tí inú bí ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ àjọ LASTMA àti ọlọ́pàá látàrí bí wọ́n ṣe ṣe okùnfà ikú arákùnrin kan. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn ọmọ ológun ti orílẹ̀-èdè US tí a mọ̀ sí AFRICOM ni wọ́n ti ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ètò ààbò. Lẹ́ka ìròyìn eré ìdárayá, balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles William Troost-Ekong ló ti ṣe àlàyé ìdí tí òun fi yan orílẹ̀-èdè Nàìjíríà tóun sì kọ orílẹ̀-èdè Netherlands sílẹ̀. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.